Asọ̀ndà rí pé àkàrà pẹ̀rẹ̀ abọ ẹbọ àrí káwọn èèyàn fi kọ́ sọ̀rùn o, àti rí pé àwọn kan gbé Kùránì lọ́wọ́ kí jáde láti inú mọ́sálásí. Màmá wa, àwọn wa jà o, àwọn èsì jà. Ìlú yìí ló tóbi lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí national item wa pé ibi láti ìlú tá a wà yìí o, ìlú lè pọ̀ lóòótọ́, àmọ́ irú Ìlọrin ò sí.
Àìní rí dídọ́ Ọlọ́run kò ní fi kángun ọ̀rọ̀ ẹnìkan. Lóòótọ́ ni mo wà nílé tí ọmọ pè mí pé àwọn àfáà ti wà ní mosque. Mo ní kí ló dé? Wọn ní wọ́n kà béèrè yín pé àwọn gbọ́ pé wọ́n ní mẹ́ta lọ́kan. Mo bá kàn tiẹ̀ rẹ́rìn. Ọdún wo láàtò wá parí mẹ́ta lọ́kan yìí? Ọ̀dà ẹnì kan dúró tèmi náà ń bọ̀. So mo lè gbẹ́ wò ẹnì kan mọ̀ kan wá gbé mi. Bá a ṣe ń bọ̀ la pàdé ara wa. Ẹ jẹ́ ká fẹ́ kàkà lọ tógun ẹni bá dáni lójú. Ẹ rí i pé mi náà pẹ̀lú ìfọkànbalẹ̀ ni mo fi ń bá yín sọ̀rọ̀, tí ń túmọ̀ sí pé ẹni Ọlọ́run ọ̀ránṣẹ́ kan kì í dó pé kí ló fẹ́ ṣẹlẹ̀. At least ìpè mi ti ń wọ 11 years báyìí. Orí òkè sóbínà kọ́ gbé mi sí tí mo ti ń jíṣẹ́ fọlọ́run. Mo sùn ṣé bí àwọn kọmíṣánná yẹn ṣe ń béèrè presence lẹ́mọ̀ béèrè tí mo fún yín tó mo gbádùn bọ́n ṣe rọra ń béèrè yẹn. Mo gbádùn àwọn afáàtà bá ń bẹ̀ náà. Báyìí lẹ́sẹ̀ ní ìgbà tẹ́ni báyìí ó ṣe wá rí báyìí, iṣẹ́ kí lẹ kọ́ bẹ̀rẹ̀, kí ló sún yín débẹ̀ bọ́ so àbí kí nǹkan máa rìnrìn àjò tèmi bẹ́ẹ̀ ń sì fẹ́ ni.
Ẹ ṣàlàyé bá ṣe àwọn àbẹ̀rẹ̀.
Ẹ má àlàyé náà ká má ṣe gùn náà. Ìdí ni pé Nǹkan báyìí ní ń ṣe tó sì mọ ìmọ̀ sí ni ọ̀nà báyìí ní rìn.
Ọ̀dà kò ní pẹ́.
Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ kan.
Salamu alaikum.
Ń ṣe o.
Èmi lè ṣe mẹ́ta lọ́kan. Mùsùlùmí lèmi, Amina ló kọ̀ mí jẹ́, ọmọ Ìlọrin ni mí.
Àti ìlà yín.
Ọmọ ọlọ́jẹ́ ni mí. Ọlọ́jẹ́ mo ti lọ́kọ, ọlọ́jẹ́ náà ti bí mi. So, ọmọ Ìlọrin dẹ̀ ni mí. Bọ̀sà dédé lèmi náà kàn bá ìlà lọ́wọ́ mi rẹ́ni tó kọ́ mi láàfáà tí mo gbọ́wọ́ kápẹ́ alásàlátù kan lèmi náà wà lábẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Láìjọ́ sàṣàlátù tó wá sọ mí lámìíra kò sínú ọ̀rọ̀ mi. Ní wòlíì kírísítẹ́nì kan tó wá ní kí n kúnlẹ̀ ọ̀pá rè sáàmù tó mọ kàrí kò sínú ọ̀rọ̀ ayé mi. Àmọ́ mò ń wo ìránṣẹ́ yìí lọ́wọ́ wà lọ́mọ 9 months lèmi ti kú wọn lọ́hùn. Bọ́n mo fi ń yí ọba náà jọ́nà pé èmi náà mọ̀ ṣiṣẹ́ fọlọ́ bó ní tẹ̀sí mọ̀ sí ṣé mo kéwù nkéwù. Ìyàwó mi kú 15 days nìyá ti jáde láyé. Mi mọ̀ nǹkan kan kò ní ọ̀rọ̀ kó lè ṣeéṣe. Mo sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run nígbà náà. Àmọ́ àwọn tó jẹ́ iṣẹ́ yìí wọ́n ti kú. Inú ẹni tí ń bẹ lẹ́nìkan torí wọ́n tún ìpàdé mẹ́ta tán jẹ. Ah, ìyá ilé Ọlọ́run ni èmi ọmọ àgbẹ̀lẹ̀ ń pè mí, ó rò pé wọn ò rí ìnàdé. Nígbà tó ṣe pé Ọlọ́run ló máa ń sọ pé bí mo ti fẹ́ ni, tó bá dẹ̀ ti sọ kò sẹ́ni ó lè yí lọ́wọ́ ẹ̀, torí pé Ọlọ́run ló lágbára ju gbogbo òun lọ. Nígbà tákòókò sì tó, mo lọ dúró lérí òkè. Bó ní mo wí, mo gbóhùn Ọlọ́run pé lọ dúró lérí òkè sóbì. Wọ́n lọ pè mí Ọlọ́run lọ́sàn-án, wọ́n lọ pè mí láàárọ̀, wọ́n lè pè mí lálẹ́, èmi ọmọdé Ọlọ́run. Ó sì dúró ń bẹ. Àwọn kìrìsìtẹ́nì dìde first ten tó kọ́kọ́ dìde ogun àwọn kìrìsìtẹ́nì. Kí ni ìdí ogun wọn ni pé nígbà tí àwọn èèyàn tí Ọlọ́run ti rán mi sí pé Olúwa rán mi sí yín, ẹ lọ ṣe báyìí, ẹ kàn ṣe nǹkan báyìí, nídẹ̀ rí bẹ́ẹ̀. Ah, eléyìí ni ìyàmọ̀ wa dúpẹ́ ntẹ ọ̀rọ̀ tẹ́ sọ fáwọn bó ti rí náà nù. Ah, láti bẹ̀ ìjọ yẹn ń kún díẹ̀ díẹ̀ lérí òkè. Àwọn pé báwo ni yọ wà lérí òkè, torí pé ńgbà tí máa gbà pé ohun tèmi gbọ́ ni pé ìlànà kìrìsìtẹ́nì ni fi jẹ́ iṣẹ́ mi o, ìlànà kìrìsìtẹ́nì, torí pé ẹ̀mí gbòó wà ẹni tí Ọlọ́run ó sì rántí ó jẹ nílànà kìrìsìtẹ́nì yóò mọ gbóhùn Ọlọ́run ni o. Lárúbáwá tẹ̀ ń fọ yìí, èmi ò kọ́, I'm sorry, ẹ̀yin lẹ́ni tó kọ́ yín, ọ̀sọ́ba tó kọ́ èmi. Number one, ìlànà tó dẹ̀ ní fi jẹ́, ó ní ń jẹ fún mùsùlùmí, ń sì bá wọn jẹ́ tèmi fún kìrìsìtẹ́nì. Ha, Olúwa bó ní ṣe máa wá jẹ? Ó ní tó bá ti tá kókó ọmọ jẹ. Ó dẹ̀ dúró lérí òkè, báwọn mùsùlùmí bá dé, ẹja kúnlẹ̀ àgbàdua lórúkọ Jésù náà mo mọ̀ ń pè. Màá dẹ̀ jẹ́ kó yé mùsùlùmí tí ó darapọ̀ mọ́ ibi tọ́lọ̀ ní ìjòkó wípé sọ́gbà fànàbì yìí sá. Tó bá ti mọ̀ pé ó lè gbà fànàbì yìí sá, bismillah. Kìrìsìtẹ́nì náà tó wọnú agbo mímọ́ wá, màá jẹ́ kó yé pé sọ́gbà fànàbì Muhammad. Tó bá ti lọ́gbọ̀ ya bismillah, kájọ bẹ̀rẹ̀ program. Tí mo bá dẹ̀ ti bẹ̀rẹ̀ program, màá lé àdúrà lọ, màá porúkọ Jésù, ẹ béèrè ń tẹ́ fẹ́. Màá padà sọ́dọ̀ àwa mùsùlùmí pé Rasulullah. Nígbà tán dẹ̀ digun wá lákọ̀ọ́kọ́ wá bí tí làbí bù wá bí tán ní ìyá ní táwọn ò fẹ́ ni pé ẹyọ tí ń jẹ́ Jésù kò ní ọ̀rọ̀ yìí. Ah, ó ló le díẹ̀. Tó bá yẹ pé ẹ bá súnmọ́ lọ́hùn tòótọ́, ẹ pé bàbá tó rán mi ń ṣe pé ẹ̀yin gángan tẹ́ ẹ jẹ́ èèyàn lẹ́fẹ̀ẹ́ mi ò rí ẹ̀ mọ́ yàrá rẹ̀, ọ̀rọ̀ ní bèmí sọ. Tó bá dẹ̀ ti sọ náà ni tó báwo máa ṣe wá ní ìjẹ́ mọ́, ṣé kọ́ lójú mi ọ̀ ya wèrè ni àbí kí n sẹ̀ lọ gbégbé àsàlátù tí èsè tí ọ̀la náà tèmi alọ́yà yẹn ní táìmù yẹn. Wọ́n lè dèrè rédíò táwọn ti ń sọ pé àwọn ti ní mùsùlùmí kò gbọdọ̀ pé Jésù mọ́. Jésù yìí ọ̀gbàgé lọ́wọ́ ànábì ọ̀gbàgé lọ́wọ́ wa o.
Wákàtí márààrún ń pé o, ààwẹ̀ wa ò dí, mò ń ṣe lè látìlẹ̀ kọ́dí o, ì ń ṣe ìsìkáàfù o, torí pé mo sọ fọlọ́run pé ìlànà ẹ̀sìn mi sọ yọ̀ǹda, ó lóun ọ̀gbá lọ́wọ́ rẹ̀ kàn bẹ́ẹ̀ mi jẹ́ fún oníwá, kò sì jẹ́ fún ẹlẹ́yìn. Jẹ́ kí gbogbo ẹ̀dá tí ń bá ń sunkún wá bí ọmọ pé mi nìkan lọ́lọ́run. Kìrìsìtẹ́nì tí ń pariwo pé ńgbà wọn bá gbà wá mùsùlùmí wá tán bá ti pariwo Jésù, wọn ń gbádùn pé Muhammadu lérí tiwọn náà ká sì mọ̀ tú wọn. Ṣé kò wá rí bẹ́ẹ̀ ni? Kìrìsìtẹ́nì ló kọ́ mọ́sálásí fèmí ńgbà tó rí iṣẹ́ ìyanu. Kìrìsìtẹ́nì ló kọ́ fún mi. Ibi tí mo sì dé sí igbó ni gbogbo torí pé gbà tí mo gbóhùn lórí òkè tó bí gbà náà pé àwọn ò lè fara mọ́ kí n mọ̀ pé Jésù lérí àwọn mùsùlùmí láyéláyé. Tá a bá tún wá pé Jésù tán, tá a gbàdúrà lọ́tún wá ní everybody tó bá dé àyílà ká lè rọ mi. Wọ́n gbé mi lọ lé mọ́gàjì sóbì. Bàbá yẹn wọ́n gbé ọ̀rọ̀ wa tì, kọ́lọ́n bá mi kẹ́ wọn. Ojoojújọ́ kẹsàn-án ni bàbá jáde láyé. Bàbá kọ́ parí ẹjọ́ yẹn mọ́. Bàbá tó wà ń bẹ̀ òun ni yanjú ẹjọ́ náà. Ẹ mọ̀ nẹ́mẹ́ lára yẹn, mo kọ́ wá fi ẹ̀rí hàn fẹ́ yọmọ ẹ̀dá ni ibi kìí sì èèyàn ní pin o, èmi Ọlọ́run lèmi máa ń pin. Ẹ̀dá kan ò lè pin tí n bá pin. Afa wàhálà yẹn, wọ́n lé mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Ibi tí mo ń sùn lábẹ́ igi tí mo da kánópì dé, wọ́n da gbogbo ẹrù mi nù ní nítorí ẹ̀ sọ. Mo kàn sọ fún Ọlọ́run pé tó bá jẹ́wọ́ ló pè mí ní òtítọ́ àti òdodo, lọ dá ìjọ rẹ̀ bó títọ́ àti bó tiẹ̀. Ìgbà tó yá, gbogbo ẹ̀rọ mi. Nígbà tí màá rí oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ní kí n máa bọ̀ wókè mọ̀lẹ́, kí n lọ agbogbo òun náà. Olúwa ní máa kó bọ̀ wá, kí n máa bọ̀ wá àdúgbò òkè òkè mọ̀lẹ́bí. Ee mú mi bíi táǹkẹ̀ basin bí tó ga lèmi ló ń gbàdúrà gbà bí iná ga ó dẹ̀rọ. Bàtà dẹ̀ débí gbogbo ibi táwọn wálé àrí òun ọlọ́dẹ nìkan kọjá sókè mòrò. Mo débi mi ìbá tó dó gbogbo bí gbó ni. Ọdún karùn-ún wọn fi kọ́ olé yẹn njọ́ta débi apalẹ̀ bí níjọ́ kìíní, jọ́ kẹta la kọ́ bí níjọ́ ta tó níjọ́ náà la kan panu bọ́sùn yẹn níbi tí mo lè mọ̀ sùn torí inú igbó ni ìpè Ọlọ́run mọ̀ gbé ilé ọ̀wà dé bá wà ń bẹ̀. Oríṣiríṣi àwọn ẹranko àti àwọn ìdákẹ́dà làjọ gbé bí. Àmọ́ Olúwa nígbà tó wọ bí gbogbo wọn túká. Mo wá lọ bá bàbá Mọ́gàjí, ó dèrò ọ̀run. Mo ní bàbá, mo fẹ́ ra ilẹ̀ síbí torí ìtẹ́ lọ báyìí òun ṣẹ̀ débẹ̀ ni. Bàbá yẹn wá bí mi pé kí lẹ fẹ́ mọ̀ ṣe. Mo ní bàbá, mo ní ìránṣẹ́ Ọlọ́run ní mi, Olúwa ní wá tẹ̀dó síbí kí n mọ báwọn pariwo Ọlọ́run kíkankíkan. Bàbá ní ha, obìnrin yìí sọ ní dáa wọn ṣé n tẹ́ fẹ́ mọ̀ wá ṣe ń yà yín náà nù, torí pé bí ìtẹ́lẹ̀ eégún làwọn ń gbé ńgbà náà kúdà yìí sí ń bẹ́ ń bí Yorùbá ní gbogbo bí báwọn alálùbọ́sà kọ̀ọ̀kan bá ń kírun nígbà náà nítorí ṣẹlẹ̀ bí Yorùbá gbogbo tí gbogbo wa ní gbajúmọ̀ kódà wa náà wá rí àwọ̀ wá yẹn níbi àmọ́lẹ̀ fẹ́ sọ̀kalẹ̀ ń bí. Bàbá ní bisimilá wà bí abẹ́ a sì kọ́ fi òkúta ṣe sáǹpù mọ́sálásí kalẹ̀ pé gbogbo àwọn tí ń wá wọn kírun. Nígbà ọlọ́kadà yà bí nínú àwọn ọ̀wọ́nú dájì tó bá ti dìde dé aago 6 ibi ọ̀dà níta lọ́fẹ́ lé ní ó ti pè mí ẹ̀ ń sùn mí ẹnìkan àtàwọn tó bá àwọn ọmọ mi bíi méjì mẹ́ta bá ti pé òun lọ́rùn mi ń ṣẹ́ sẹ́rù mọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run bá pè. Ó ṣe di pé bí di ìlú nù bí kan bí méjì bí mẹ́ta. Kìrìsìtẹ́nì táwa bá fẹ́ kírun yóò jókòó ń ta àwọn wọnú mọ́sálásí á kírun tiwa. Tá a bá ti kírun tán, á tún darapọ̀, á tún jọ ń bí Ọlọ́run. So lábẹ́ tí ń sì ń ṣẹlẹ̀, àyàn Ọlọ́run tọ́pọ̀ àgbéga. Èmi èyí yàn padà, ìpè tèmi ò yí yàn padà. Kìrìsìtẹ́nì tó bá mọ̀ pé pé òun ìjọ ànábì lọ́ba ló kọjá, àtànábì àti Ìsá, Olúwa jẹ́ kó yé mi pé àwọn méjèèjì kò ní ẹ̀dá yìí. Kò sì ní kémi ó tàpá sí kankan nínú tí n bá délé ayé. Kò ní kí èmi ta ìpá sí kankan nínú wọn tí n bá délé ayé. So àwọn méjèèjì nílànà tèmi fi ń jíṣẹ́ fọlọ́run. Mọ́kà tí mo sì lọ tán bá lọ Mọ́kà eléyìí ní ọ̀pọ̀ ọdún kan, òun náà ló sì lákòókò tó tún wá lọ ájì fún mi. Kí ló mo pè ọ́ sẹ́ni tí ń rin ìlànà tí ọ̀tẹ́mi Ọlọ́run lọ́rùn yìí lè fayé rọ̀ Ọlọ́run dé pàdé kí á mọ̀ pẹ̀lú. So ìdí bí ìrìn àjò tèmi ṣe rí nù. Wá tún ìbéèrè tí ẹbí Ti mẹ́ta lọ́kàn, èmi ò ṣẹbọ, èmi ò ṣòṣà, ìní ní yàrá kọ̀kọ̀, ìní sásùn.
Ti mẹ́ta.
Mo wá wò pé látijọ́ tá a ti dé bí ọlọ́pàá ti ń fi mọ́tò wá rẹ̀ gẹ̀dẹ̀ làwọn afáàní oṣù wá wí kó tó wá di pé ó tiẹ̀ tún ní mìtì nígbà tí àwọn làbíbù wá bí àti máa tó wà ń pàkátà ọlọ́pọ̀ ẹ̀wà gbogbo wọn dé ń jọ́ náà, wọn wọnú mọ́ọ̀sì sì jẹ́ kó yé wọn pé iṣẹ́ rápẹ̀rẹ̀ òsà wọn náà ní àfi sẹ̀lú. Àmọ́ ti pé bí mo ṣe ń jẹ yẹn lẹ́yìn ọ̀fẹ́, mo wá jẹ́ kó yé wọn pé tó bá yẹ pé lóòótọ́ àti òdodo Ọlọ́run bá pè yín ní àáfà ìjìnlẹ̀, ẹ tọpinpin, ẹ lọ bá ànábì tàbọ́lé Elédùmarè tó ní ayé pé ẹ fẹ́ mọ yàrá mi. Tó bá ti fi hàn yín, ẹ̀yin kò ní sàlámù àlékún.
Àmọ́ tẹ́ Yorùbá tí mọ̀ á kàn máa jà náà ni. Èèyàn sì wá yàrá bẹ́ẹ̀ bá fẹ́ gbé jọ lọ, èèyàn wà lọ́wọ́ wa yàrá àti ilé yìí, yàrá àti ilé yìí. Bí àyè làwọn náà fi lọ́jọ́ náà.
Alhamdulillah. Jésù, Anabi Isa tá ń pè Jésù, ń lajú afọ́jú, ń gbà bọ́dí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan ti ṣẹlẹ̀ níbi arọ ti di.
Irú iṣẹ́ tí
Òkú gan wọn gbé kó ní jẹ́nẹ́rà wọn dẹ̀ tẹ́lẹ̀ àlùbáríkà pé àti májẹ̀mú Jésù tẹ́lẹ̀ pé ó dẹ̀ jì.
Irú iṣẹ́ tí ẹni wọn ni ẹ máa fi jíṣẹ́ yìí, ìlànà ń dáa, àmọ́ náà gbàtẹ́ ń gbé ìgbà yìí, Ìlọrin ní faramọ́. Àwọn oní ẹgbọ́ o, àbáwá fẹ́ jíṣẹ́ tán wa níjọba bá jẹ torí sẹ́rí àtàwá yìí, tá a bá fẹ́ lọ bìkan, tá a bá fẹ́ ṣàlàyé là máa ma báyìí, àmọ́ kó mọ́tò tá ti lọ bìkan ìgbà mi àti ìmọ̀ kó mọ́tò lọ tá a fẹ́ yọ rẹ̀ sọ́lọ́. Kò sẹ́ni torí bíi tí ó máa tó mùsùlùmí ni ẹ̀ náà lẹ́ni tán wá ẹ̀ máa kí wọn. Èmi ń fún yín mọ̀ràn gẹ́gẹ́ bí iṣẹ́ tó bá lọ pé ẹ jẹ́ kó mọ̀ pé mùsùlùmí pọ́nbélé ní wọ́n pè yín tó tọ́, àmọ́ ẹ̀sọ́ náà ìkágbọ́.
Èwo ń bẹ?
Wọ́n ní máa jíṣẹ́ níṣẹ́ lọ́jọ́ náà kìsẹ́. Bẹ́ẹ̀ ni ìdáwó fún yín ni pé agbára tá a fẹ́ gbé sí i la.
Agbára yẹn náà lè lò mí ẹ ní no, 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 no.
Ẹ ṣe Ó, Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ náà, ẹ má jẹ́ mi.
Agbára yẹn. Gbọ́ o.
Ẹ jẹ́ sọ.
Ẹ lè sa nǹkan síyàn. Níbẹ̀ Sẹ́kùn mo ti mú pọ́ǹtì yẹn o.
Sẹ́lá àṣàkàtì yẹn.
Ẹ ti sọ.
Sẹ́kùn wínú.
Àlẹ́ mi ti dé o.
Sẹ́yìn àgbàgbọ́ tá a sọ mọ́ká dìde.
Ẹ máa sọ, ó ti dé fọ́ǹtì.
Ẹ wọ́n pè yín.
Ọkọ̀ tá a ti lè wọlé, ẹni tí ó bá dẹ̀ gbọ́, ẹ̀yin àfa.
A sọ fọ́lọ́run.
Ẹ sọ fọ́lọ́run.
Ee, sọ fọ́lọ́run. Ìfọlọ́run àfẹ́wẹ́ lẹ́yìn náà wa. Àfẹ́ lẹ́yìn náà, ẹ̀yin náà máa sọ fọ́lọ́run ni.
Ìwọ̀n ibi ọ̀dẹ̀ ti bọ̀ tí àmírù kọ́kọ́ wí ń bẹ̀rẹ̀.
Mo ti dé pọ́ǹtì yẹn.
Sẹ́rí bẹ́ẹ̀ bá burú kan náà ló sọ. Wọ́n pè yín tó tọ́ àmẹ́ ẹ̀sìn gbọ́. Ẹ wà ní lọ́nà wo? Tí o bá rí bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Wọ́n ní ẹ máa jíṣẹ́ lójú ọ̀nà Isa.
Bẹ́ẹ̀ni.
Isa ń lajú afọ́jú. Ń gbá wọn dìde.
Bẹ́ẹ̀ni.
Ń ṣe wòsàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ láwọn yẹn ti wá bí ẹsẹ̀ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n pè yín, wọ́n pè yín, pè yín. Olúwa pè yín. Iṣẹ́ tí wọ́n ra yín ẹ máa jẹ́ nù. Kí ẹ ṣe pé kẹ́ ẹ dákọ̀ pé Jésù. Ọlọ́run mùsùlùmí ni, àmọ́ iṣẹ́ tí wọ́n gbé fún Jésù, iṣẹ́ rẹ̀ lọ́lọ́run gbélé yín lọ́wọ́. Èyí tó fi ọ jẹ́ ìtẹ́ rí wọn. Sẹ́gbẹ́ ẹlẹ́ẹ̀lájú afọ́jú.
Ọlọ́run lọ́wọ́. No, ẹ mọ àwọn tí ọ̀rọ̀.
Ẹ bẹ́ Ọlọ́run yín lọ́la, Ọlọ́run yín lọ́la, àmọ́dọ̀ yín wọ́n wá, ọ̀dọ̀ ta ni wọ́n wá, wọ́n ti wá dọ̀ tèmi. Kémi ọmọ lajú, èmi ẹ̀ lajú afọ́jú.
Ẹ ní ẹ àwọn àtàtọ̀.
Èmi ẹ̀ lajú afọ́jú, èmi ẹ̀ sì ju afọ́jú.
Ọlọ́run.
Àmọ́.